Ọlọ́run ẹlẹ́dàá mi, jọ̀ọ́ ṣàánú mi lórí iṣẹ́ yìí o, jẹ́ kí iṣẹ́ yìí bọ́ sí o. Kó wọlá ìyà tí ìyá mi ń jẹ.
Ọlọ́wọ́ bàtà láṣẹ, kí la ṣe, kí la ṣe tó tó yìí?
Láyé ṣe ra first class ticket fún mi lọ sí Dubai.
Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà ni luck máa against me? Ẹnu wo ni mo tún fẹ́ fi sọ fún ìyàwó ní pé wọ́n tún gbà mí síṣẹ́?
Gbogbo agbára tó fún mi ni mo fi ṣe abiyamọ lórí ọmọ yìí.
Onitsha ni màá mú ẹ lọ. Kò sí iye tó mú débẹ̀ báyìí tó ní ra ọjà.
Ẹni kí n fẹ́ yín. Ṣe lè fún mi ní time díẹ̀?
Wọ́n máa fi ẹ́ ṣoògùn owó ni o. Ó máa di pé bóyá o máa jòkó báyìí díẹ̀ máa máa domi.
Èmi náà rò bẹ́ẹ̀ o. Àgbàlagbà bẹ́ẹ̀ yẹn kó máa fi call máa fi disturb mi.
Ẹ ó gbà mí o.
Ẹ̀yin láyé mi, ẹ̀yin lọ́rùn mi. Ẹ̀yin láìsí yín kò sí mi.
Ó ní owó tẹ̀ ń ná, owó ẹ̀jẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́dàá mi, kí ni mo ṣe fún ẹ gangan? Kí lè ṣe mi? Ṣebí wọ́n ní orí ẹni làwúrò ẹni. Kí ló jẹ́ pé ní gbogbo ìgbà ló máa ń takò mí? Kí ni ẹ̀ṣẹ̀ mi gan-an?